Tọ́lọ́run bá ń ṣe nǹkan kan lásìkò kan, ó ní ìtumọ̀ tó fi ń ṣe nǹkan lásìkò yẹn. Elédùmarè kò nífẹ̀ẹ́ òun. Why me? Ó ṣe jẹ́ mi o, why me?
Àtọpinpin.
Ẹ̀dá ń sáré ayé, wọn ò bẹ̀rù Ọlọ́run. Ẹ̀dá ń sáré owó, wọ́n gbàgbé àtúbọ̀tán. Bẹ́ẹ̀ sì rèé, lè ṣẹ́bọ lè ṣoògùn, bá a sì wáyé páàrí làárí. Ayé yìí bíntín ju tó bíntín lọ, ayé yìí kéré ju tó kéré lọ. Ọmọ ẹ̀dá, ẹjẹ́ àgbáyé ṣe rere. Ohun tá a bá ṣe sílẹ̀, òun làbọ̀ wá bá. Ẹjẹ́ àgbáyé ṣe rere. Tó à ń kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa fún tọjọ́ tèní. Ètò yín, ètò wa tẹ́ ẹ ti mọ̀ bí ẹ ń mowó. Ètò tá a pè ní ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbàyà tí ẹ̀dá bá ń lé nǹkan kan tọ́wọ́ rẹ̀ ò tó, a wá fẹ́ máa sọ̀rọ̀ òdì sí Olúwa Olúwa wa, a fẹ́ máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Olúwa wa pé ó sì wá jẹ́ mi, why me? A bẹ̀rẹ̀ sí kọrin Síónì pé why me, why me, ó ṣe jẹ́ mi o, why me? Lẹ́yìn mọ̀ pé ọ̀pọ̀ ìgbà Ọlọ́run ọba mi arínúróde, olùmọ̀ràn ọkàn, ó mọ tí ń bẹ nínú wa, ó mọ tá a fẹ́ ṣe èyí tó lè mú ìpalára lọ́wọ́, ó mọ tó lè ṣe fún wa èyí tó lè mú ìpara dání lẹ́yìn that moment. Nírú àkókò yẹn, bóyá ó lè mú ìpalára dání, Ọlọ́run á wá hold ẹ̀ pé eléyìí ò ní tí ì wáyé ná, eléyìí ni kò gbà ná. Ọmọ ẹ̀dá wàá rí bí ẹni pé Elédùmarè ó ń sojú ṣáájú, Elédùmarè kò nífẹ̀ẹ́ òun. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo wa, gbogbo ìṣẹ̀dá rẹ̀, gbogbo ohun tó ṣẹ̀dá pátá ló nífẹ̀ẹ́, kò ní olódì ẹnì kankan. Níbi tẹ́ ẹ ti mọ̀ ní wípé àtẹni tó dáa, àtẹni tí ò dáa ńlòjò ń rọ̀ fún, àtèèyàn burúkú, àtèèyàn rere ńlòrùn ràn fún. Tọ́lọ́run bá ń ṣe nǹkan kan lásìkò kan, ó ní ìtumọ̀ tó fi ń ṣe nǹkan lásìkò yẹn. Tọ́lọ́run ò bá ṣe nǹkan kan lásìkò kan, ó ní ìtumọ̀ tí ò fi ṣe nǹkan yẹn lásìkò yẹn. Ìjìnlẹ̀ ni o, ẹ fòye gbé.
Àtọpinpin.